Ló ní kó má ṣe wọ̀ mọ́. Ogun ayé mi pàdé ogun Ọlọ́run. Hey, ogun pàdé ogun. Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun o.
Ọwọ́ ọwọ́. Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun o.
Ìwọ̀ oòrùn dúró ní ajá lónìí. Ìwọ̀ oòrùn dúró ní ajá lónìí. Àṣẹ Olúwa ló ní kó má ṣe wọ̀ mọ́. Ogun ayé mi pàdé ogun Ọlọ́run. Hey, ogun pàdé ogun o. Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun o.
Ọwọ́ ọwọ́, ogun pàdé ogun o.
Ogun pàdé ogun o.
Hey, ìwọ̀ oòrùn dúró ní ajá
lónìí.
Ìwọ̀ oòrùn dúró ní ajá lónìí. Àṣẹ Olúwa ló ní kó má ṣe wọ̀ mọ́. Ogun ayé mi pàdé ogun Ọlọ́run. Hey, ogun pàdé ogun o. Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun o.
Ìwọ̀ oòrùn dúró ní ajá lónìí. Ìwọ̀ oòrùn dúró ní ajá lónìí. Àṣẹ Olúwa ló ní kó má ṣe wọ̀ mọ́. Ogun ayé mi
pàdé ogun Ọlọ́run.
Hey,
Ogun pàdé ogun o.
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 Ogun lé bàbá mi.
Ogun pàdé ogun o.
Ogun ibi iṣẹ́ mi gbogbo.
Ogun pàdé ogun o.
Ogun àwọn onílára.
Ogun pàdé ogun o.
Ogun ilé àná mi.
Ogun pàdé ogun o.
Ogun ibi àti bí mi.
Ogun pàdé ogun o.
Ogun bí mo ti ń ṣiṣẹ́ o.
Ogun pàdé ogun o.
Ogun agbègbè mi gbogbo.
Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun.
Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun.
Ogun pàdé
Ọwọ́ ọwọ́ ẹ̀ ogun pàdé ogun.
Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun.
Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun.
Ogun pàdé ogun o.
Ogun inú ìjọ mi.
Ogun pàdé ogun o.
Ogun àwọn mọ̀lẹ́bí gbogbo.
Ogun pàdé ogun o.
Ogun onílára ògo.
Ogun pàdé ogun o.
Ogun orí pẹpẹ.
Ogun pàdé ogun o.
Ogun àwọn tó jẹ́ ń jẹ mí.
Ogun pàdé ogun o.
Ajẹni tó gbé kùtì ní.
Ogun pàdé ogun o.
Ogun pàdé ogun.
Ogun pàdé ogun o.
Amen.
Amen.
Àkórí tí a fẹ́ gbàdúrà lé lórí.
The theme we want to pray on
Ó jẹ́ àkórí tó le.
is a very powerful theme.
Mo pè é nígbà tí òòrùn bá wọ̀.
I call it When the Sun Sets.
Ogun tó ja ọ̀dọ́mọkùnrin kan nínú Bíbélì ni.
The battle that waged against a young man in the Bible,
Àní ògbólógbò ọkùnrin takuntakun.
A very brave man,
Ẹni tí ọ̀run dáwọ́ lé.
The one whom heaven laid its hand upon, One of the beloved of the Most High.
Ọ̀kan nínú àyànfẹ́ Olódùmarè. Ọ̀run fẹ́ràn ẹ̀.
Heaven loved him.
Látinú ló ti fẹ́ràn ẹ̀.
He loved him right when he was conceived.
Nínú àwọn tí ọ̀run sọ̀rọ̀ wọn látinú oyún.
Of those that heaven spoke about while they were conceived of, This man was part of them.
Ọmọkùnrin wà ńbẹ̀. Síbẹ̀ òòrùn wọ̀ bá ògo ẹ̀ lọ́nà.
Still, Sun set against his glory on his way.
Ta ni mò ń sọ̀rọ̀ ẹ̀?
Who am I talking about?
Ẹni tẹ́ ń rò lọ́kàn yín ni.
It is that same person you're thinking in your mind.
Ẹni tẹ́ ń fọkàn sí yẹn gangan ni.
The person you are thinking about.
Àní Jákọ́bù.
Jacob.
Ibi ìlà ó ti lọ wòwe Genesis.
This is where we check the book of Genesis,
Orí 28.
Chapter 28.
28. Ibẹ̀ la ó ti lọ wò ó.
That is where we'll check it.
Ẹ jẹ́ á lọ wò ó.
Let us check it.
28.
Genesis chapter 28.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti
Let us start from
ẹsẹ̀ 10.
From verse 10.
Ó ní Jákọ́bù sì jáde kúrò láti Báṣébà lọ, ó sì lọ sí ìhà Háránì, ó sì dé ibì kan, ó dúró níbẹ̀ lé òru náà nítorí òòrùn wọ̀.
Ó sì mú nínú òkúta ibẹ̀ náà, ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì sùn níbẹ̀ pẹ̀lú.
And Jacob went out from Beersheba and went toward Haran, and he lighted up a certain place and tarried there all night, because the sun was set. And he took up the stones of the place and put them for his pillows and lay down in that place to sleep.
Tí ẹ bá wo Jacob,
If you look at Jacob,
ọmọ Isaki,
the son of Isaac,
ọmọ Abrahamu,
the grandson of Abraham,
ọ̀kan nínú ogun tó jà jù láyé,
one of the battles that he fought most in life,
àti ogun tó fi ogun jà á,
and what waged against him
ó ju tẹ́yìn fojú wò yẹn lọ.
is beyond what you foresee.
Nígbà tó jáde kúrò nílé bàbá ẹ̀, ó rí ìtànsán oòrùn.
When he left his father's house, he saw the sun rising.
Ó fẹ́nu kò ìyá ẹ̀ lẹ́nu kó tó máa lọ.
He kissed his mother before he left.
Ọ̀nà ẹ̀ mọ̀ dá o.
His way was so clear, and he was going on his own way.
Ó sì rìn lọ ní ọ̀nà ẹ̀. Ṣùgbọ́n nígbà tó dé Báṣẹ́bà ní ọ̀nà Harani, nítòsí tó kù díẹ̀ kó délé Lábánì,
But when he got to Beersheba on Haran way, very close for him to get to Laban's house, he met some herdsmen.
ó pàdé àwọn darandaran kan. Ṣùgbọ́n kó tó débẹ̀, Bíbélì pé oòrùn wọ̀.
But before he got there, the Bible says the sun set.
Látìgbà tí oòrùn ti wọ̀ ní Lábánì ní Jacob ti kó sí ọwọ́ ogun agbára káká.
After that, the sun set, Jacob has gotten into the hands of the battle of tightness.
Ọlọ́run sí ọ̀nà ẹ̀ ní rere.
God has so made his way perfect.
In fact, ní chapter 29, Bíbélì wípé ó pàdé àwọn darandaran.
In chapter 29, the Bible says he met people rearing cow.
Wọ́n fún ẹran lómi.
They were giving the cow water.
Tá a bá wò láti verse 1, 2, 3, 4, 5 and 6.
If you check from verse 1, 2, 3, 4, 5 and 6, and where he asked them
Ibi tó ti bi wọ́n léèrè wípé ǹjẹ́ ìwọ mọ Lábánì?
that, "Do you know Laban?"
Àwọn yẹn ní àwọn mọ̀.
Those ones said, "Yes, we know him."
Ó ní ará ibo lẹ̀yin?
"And who are you?"
Wọ́n ní àwa ní ará Háránì.
They said, "We are from Haran."
Ó ní ǹjẹ́ ẹ mọ Lábánì?
He said, "Do you know Laban, the son of Nahor?"
Ọmọ Náhórì? Wọ́n ní àwa mọ̀.
They said, "Yes, we know him."
Ó ní ìbátan rẹ̀ lèmi.
He said, "I am his relative."
Bíbélì ní bó ti gbé ojú sókè,
The Bible says, as he lifted up his face, and behold, Rachel came.
kíyèsí, Rákẹ́lì dé. Ta ni Rákẹ́lì?
Who is Rachel?
Ẹni tí Jacob fẹ́ràn.
The one whom Jacob loves.
Bí Jacob ṣe rí i, Jacob ti mọ̀ pọ̀ ọmọ, ó ti mọ̀ pọ̀ ọmọ Lábánì ni.
Immediately Jacob set his eyes on her. Jacob knew she was Laban's daughter.
Bíbélì wí pé ó sì bi wọ́n pé àlàáfíà kí ìwọ wà bí?
And the Bible says, and he asked them, "Are you not at peace?"
Ó sì pé kíyèsí, Rákẹ́lì ọmọbìnrin rẹ̀ ń bọ̀ wá pẹ̀lú ọmọ ọ̀wọ́ ẹran rẹ̀.
And he says, "Behold, Rachel, the daughter, was coming with the flocks of her sheep."
Verse 7.
And verse 7 says, and he said, "Lo,
Ó sì pé kíyèsí, ọjọ́ ń bẹ síbẹ̀, bẹ́ẹ̀ ni kò tó àkókò, àwọn ẹran yóò wọ́jọ pọ̀, ẹ fún wọn lé omi kí ó sì lè bọ́ wọn.
it is yet high day. Neither is it time that the cattle should be gathered together. Water ye the sheep and go and feed them."
Verse 9 wípé nígbà tí ó sì ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, nígbà tí ó sì ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, Rákẹ́lì dé pẹ̀lú àwọn àgùntàn bàbá rẹ̀.
Verse 9 says, and while he yet spake with them, Rachel came with her father's sheep, for she kept them.
Òun ló ń ṣọ́ wọn. Ó sì ṣe nígbà tí Jacob rí
And it came to pass when Jacob saw Rachel, the daughter of Laban, his mother's brother,
Rákẹ́lì ọmọbìnrin Lábánì, arákùnrin ìyá rẹ̀, àti àgùntàn Lábánì arákùnrin ìyá rẹ̀,
and the sheep of Laban, his mother's brother, that Jacob went near and rolled the stone from the well's mouth
Jacob sì súnmọ́ ibẹ̀. Ó sì yí òkúta kúrò lẹ́nu kànga. Ó sì fi omi fún àwọn agbo ẹran Lábánì arákùnrin ìyá rẹ̀.
and watered the flock of Laban, his mother's brother.
Verse 11 wípé Jacob sì fi ẹnu kò Rákẹ́lì lẹ́nu.
Verse 11 says, And Jacob kissed Rachel and lifted up his voice and wept and wept and wept.
Ó sì gbé ohùn rẹ̀ sókè. Ó sọkún. Ó sọkún. Ó sọkún. Jacob wí fún pé
And Jacob told Rachel,
ó wí fún Rákẹ́lì pé arákùnrin bàbá rẹ̀ lèmi,
told Rachel that he was her father's brother and that he was Rebekah's son.
àti pé ọmọ Rèbékà ni mí. Ọmọbìnrin náà sì súré lọ sọ fún bàbá rẹ̀
And she ran and told her father
láì dóònà pẹ́nu.
without saying anything else.
Ẹ má gbàgbé o.
Do not forget,
Oòrùn wọ̀ lórí Jacob.
Sun set on Jacob.
Nígbà tí oòrùn wọ̀ lórí Jacob, ní Nítòótọ́, Jacob rí ìfẹ́, ṣùgbọ́n oòrùn tó wọ̀, ó fa Jacob sínú ìdààmú.
When sun set on Jacob, Truly, Jacob saw his love, but the sun that set pulled him into trouble.
Gbọ́, àǹtí mi.
Listen, my sister.
Gbọ́, bùọ̀dá.
Listen, my brother.
Nígbà tí oòrùn bá wọ̀ bá ògo,
Whenever sun sets against glory, and glory will miss its way because of the sun that set on Jacob, for him to select
ògo á dẹ̀ ṣìnà. Torí oòrùn tó wọ̀ bá Jacob, ní àti yan Jacob, ní ọjọ́ kìíní tí Jacob ti rí Rákẹ́lì,
that first day that Jacob saw Rachel, and the love was so near, and the love of Rachel was near with him.
ní ìfẹ́ Jacob ti fà sí. Ìfẹ́ ẹ̀ ti fà sí. Ṣùgbọ́n nítorí oòrùn wọ̀ bá, nítorí oòrùn wọ̀ mọ́ lórí, oòrùn wọ̀ bá iṣẹ́ ẹ lórí.
But because sun set on him, because sun set on him, sun set against your work, and that is why your business has gone into debt.
Ìdí nìyẹn tí iṣẹ́ fi wọ gbèsè. Oòrùn wọ̀ bá ògo ẹ lórí.
Sun set on your glory,
Ìdí nìyẹn tó fi mọ̀nà mọ́.
and that is why you refuse to know the way.
Oòrùn ló wọ̀.
It is the sun that sets.
Gbogbo àlá rere àti ìran rere wòlíì lórí ẹ̀,
All of the good dreams and the good visions of prophets over you, they are all through.
òtítọ́ ni wọ́n. Ṣùgbọ́n oòrùn wọ̀ lé ọ lórí.
But the sun had set on you, and the ways were scattered.
Ọ̀nà dẹ̀ dàrú. Èmi ò rẹ́ni tóòrùn wọ̀ bá tó jánà rí láyé.
I have never seen anyone whom the sun set on and never paves way.
Ìdí nìyẹn Joshua wípé ní Joshua chapter 10 verse 12, ó ní ìwọ oòrùn dúró ní Ájálónì, ìwọ òṣùpá dúró ní Gíbónì.
And that was why Joshua said in Joshua chapter 10, verse 12, he said, "Sun stays in Ajalon, and you moon stays in Gibeon."
Torí Joshua mọ̀ wípé bí oòrùn bá lè wọ̀, kò sí ìṣẹ́gun mọ́.
Because Joshua knows that if the sun sets, there's no more victory.
Bí oòrùn bá lè wọ̀, kò sí àṣeyọrí mọ́.
If the sun should set, there's no success.
Oòrùn ló wọ̀ ní àlá inú ẹ̀ dakúrẹ̀tẹ̀.
It was the sun that set. That was why the dream in you got wicked.
Oòrùn ló wọ̀.
It was the sun that set on you.
Lògo rẹ̀ yarọ lójijì.
That is why your glory became lame all of a sudden.
Oòrùn ló wọ̀.
It was the sun that set on you.
Ó kíyèsí ni.
You were not observant.
Ibi tí wọ́n ti fẹ́ràn ẹ, ibẹ̀ ni wọ́n ti kórìíra ẹ.
Where they loved you, that was where they hate you most.
Torí oòrùn wọ̀.
Because sun had set.
Ibi tí wọ́n ti ń gba tiẹ̀, ibẹ̀ ni wọ́n ti fẹ́ rí ọ mọ́.
Where they were agreeing to your ways, that is where they never want to see you again.
Torí oòrùn wọ̀.
Because the sun had set.
Ibi ayé ẹ ti ń sáré, ibẹ̀ ló ti kọsẹ̀ ló ti ṣubú.
Where your life has been running, that is where you stumbled and fell.
Torí oòrùn wọ̀.
Because the sun had set.
Oòrùn wíwọ̀, ó ní agbára ìṣìnà.
The sun that sets has power to mislead, has power of darkness.
Ó ní agbára òkùnkùn. Nígbà tí oòrùn bá wọ̀, ó túmọ̀ sí pé oòrùn sagbára nù.
Whenever the sun sets, it means you have lost your power.
Gbogbo iye ẹ̀yin tẹ́ ti ṣìnà, gbogbo iye ẹ̀yin tí oòrùn ti wọ̀ mọ́ lórí, tí òkùnkùn ayé ti gbé ń ṣubú, bí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu, tó o bá rí àmín ńlá ṣe nípa ìpè ẹni tó pè mí, oòrùn yóò là fún ọ lónìí.
Every one of you that you have missed your way, every one of you that the sun had set on you, that the darkness of this world had fallen you, as you are hearing the word of the Lord from my mouth, if you can say a very powerful amen, by the calling of whom that calls me, the sun will rise for you today in Jesus' name.
Ibi nìkan wà.
And this is where something is.
Oòrùn wọ̀ bá.
The sun had set on you.
Owó yẹn wọ gbèsè.
That money got into debt.
Owó táwọn kan fi dìde.
The money that people raised up from.
Oòrùn wọ̀ bá.
The sun had set on you.
Iṣẹ́ padà sẹ́yìn.
Your work went backward.
Iṣẹ́ tó gbé àwọn kan jáde.
The work that brought some people out.
Oòrùn wọ̀ bá.
The sun had set on you.
Ọ̀rọ̀ ẹnu ẹ di ìríra.
The words of your mouth had become hatred.
Ọ̀rọ̀ tí wọ́n fi gba ti àwọn kan.
The words that some people said and they agreed to them.
Oòrùn wọ̀ bá.
The sun had set on you.
O mọwọ́ tó yàtọ̀ sósì.
You don't know the right different from the left.
Ìrìn àjò òkùnkùn ló lágbára jù.
It is the journey of darkness as the most powerful because it has the power of night.
Toró ní agbára òru. Àwọn bàbá wa wí pé òru ò mẹ́ni ọ̀wọ̀.
Our father says the night, the midnight doesn't know an honorable person and even got to you.
Ó dífá fún ọ̀tá nìyẹn. Bó ti wulẹ̀ kó lágbára tó, bó tilẹ̀ kó tóbi tó, ìrí ẹnu tó orí kò jẹ́,
No matter how powerful you are, no matter how mighty you are, no matter the kind of person you happen to be, the midnight has taken the design of recognition away from you.
òru ti mú àmì ìdánimọ̀ kúrò lára ẹ̀. Ó ti di ẹni táwọn èèyàn ò lè mọ̀ mọ́.
You have become somebody that people do not recognize anymore because the sun had set.
Torí òòrùn wọ̀. Ẹ jẹ́ gbàdúrà kan mẹ́rin.
Let us pray one prayer, pray from that place.
Ìwọ oòrùn tó sọ ògo mi sókùnkùn,
You sun that threw my glory into darkness, hear the word of the Lord.
gbọ́ ọ̀rọ̀ Olúwa. Jáde wá lójijì.
Come out suddenly.
Ọyọyọyọ àkọsẹ́kẹ̀tẹ̀ àbúrókètè yè
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ìwọ oòrùn tó sọ ògo mi sínú òkùnkùn, ó yá jáde wá lójijì, ó yá jáde wá lójijì.
àbúrókòtò yè mùsà.
Ìwọ oòrùn tó sọ ògo mi sínú òkùnkùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá jáde wá lójijì, ó yá jáde wá lójijì.
Ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Ìwọ oòrùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa tó sọ ògo mi sínú òkùnkùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà, ó yá jáde wá, ó yá jáde lójijì, ó yá jáde lójijì, ó yá jáde lójijì.
Ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Ìwọ oòrùn tó sọ ògo mi sínú òkùnkùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà, ó yá jáde lójijì, ó yá jáde lójijì, ó yá jáde lójijì.
Ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Ìwọ oòrùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà, ògo mi tó sọ sínú òkùnkùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà, ògo mi jáde wá lójijì, ògo mi jáde wá lójijì, ògo mi jáde wá lójijì.
Jésù Olúwa
In Jesus' name we pray.
Nítorí àkókò wa, kí n lè fìdí ẹ̀ múlẹ̀.
Because of our time, so I can establish it more.
Torí àkórí yìí, ìníjó gùn.
Because this theme, I won't let it to be too long.
Mo fẹ́ káwọn èèyàn gbàdúrà ni.
I want people to pray.
Ó jí láago 1 òru.
You wake up by 1 a.m.
Ó fi ọ̀rọ̀ yìí gbàdúrà.
You use these words to pray.
Bó bá ti ń gbọ́ ló mọ̀ gbà á.
As you hear it, you pray.
Torí wọ́n pe àdúrà mẹ́rin.
Because I'll call for prayer point.
Lẹ́yìn rẹ̀, mo ti kọjá lọ sí Genesis chapter 2 32.
And after that, I have gone back to Genesis chapter 32.
Mo ti wà ní verse 29.
I am in verse 29.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti verse 27.
Let me start from verse 27.
Ó ní ó sì bí pé, orúkọ rẹ? Òun sì dáhùn, èmi ni Jacob.
And he said unto him, "What is thy name?" And he said, "Jacob."
Ó sì wí pé a kì yóò pe orúkọ rẹ ní Jacob mọ́, bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. 29 wí pé Jacob sì bí, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, sọ orúkọ rẹ fún mi. Òun sì wí pé, èéṣe tí wọ́n fi ń béèrè orúkọ mi? Ó sì súre fún un níbẹ̀. Ẹnu náà ti bẹ̀yẹn sà.
Note that place, sir.
Jacob sì sọ orúkọ ọbẹ̀ náà ní Pẹ́nẹ́lì. Ó ní, nítorí mo rí Ọlọ́run lé ojúkojú, a sì dá ẹ̀mí mi sí. Verse 31, ó ní bí ó sì ti ń kọjá Pẹ́nẹ́lì, oòrùn sì làábà, ó sì múkun ní ìtàn rẹ̀. Yes.
And he said, "Thy name shall be called no more Jacob, but Israel. For as a prince hast thou power with God and with men, and hast prevailed." And Jacob asked him and said, "Tell me, I pray thee, thy name." And he said, "Wherefore is it thou ask after my name?" And he blessed him there. And Jacob called the name of the place Peniel, for I have seen God face to face, and my life is preserved. And as he passed over Peniel, the sun rose upon him, and he halted up upon his thigh.
Ní tí mo fẹ́ fàyọ́ mẹ́.
What I want to bring out of that place, when his ways will be scattered, The sun sets.
Nígbà tí ọ̀nà Jacob ó dàrú, òòrùn wọ̀. Nígbà ó tún ayé Jacob sí,
And when his life will be redone again, The sun rose again.
òòrùn là. Òòrùn là.
The sun rose again.
Àyànfẹ́, òòrùn là padà.
Beloved, The sun rose again.
Ohunkóhun tó o bá ṣe lábẹ́ òòrùn títàn,
Whatever you do under a sun that is risen, and the world will be so pleased at it.
ayé á sì yọ́nú sí. O ò lè rí àwọn tí ayé ń sá tẹ̀lé lọ́wọ́.
You cannot see people that are running after someone now.
Wọ́n ń tẹ̀lé wọn nítorí òòrùn wọn tó là.
They are running after them because of their sun that was arose.
Ah! Wọ́n ń tẹ̀lé wọn nítorí òòrùn wọn ràn.
They are following them because their sun is shining.
Bọ̀dá, uncle, daddy, mummy, àǹtí, ìyá wa, ẹ ní òòrùn tiyín.
Brother, uncle, daddy, mommy, auntie, our mother, Have your own sun.
Ẹ ní òòrùn tiyín.
You have your own sun.
Ẹ ní òòrùn tiyín.
You have your own sun.
Sóòrùn ẹ̀ tàn ní àbọ̀ wọ̀?
Is your sun shining or it is set already?
Nígbà tí òòrùn Jacob wọ̀, ọ̀nà dàrú mọ́ Jacob
When Jacob's sun set, the ways were scattered on his way.
Jacob di ẹrú.
Jacob became a slave.
Ó ń ṣe ẹrú lábẹ́ Lábánì.
He was enslaved on Laban's house.
Ó ń da ẹran tí ò jẹ́ mẹ́.
He was rearing the sheep that he never ate from.
Ó ń jìyà tí ò mọ̀
He was suffering for what he knows nothing about.
Aláṣọ kan ní
He has just one cloth for a year.
fún odidi ọdún kan. Bí ò bá gbó kó rà míì.
If he doesn't tear and get very old, he doesn't buy another one.
Torí òòrùn rẹ̀ wọ̀.
Because his sun had set.
Aya àyànfẹ́ ọkàn rẹ̀,
His beloved wife
wọn à fi fún tí ṣe Rákẹ́lì.
was not given to him, which happens to be Rachel.
Nítorí òòrùn rẹ̀ wọ̀.
Because his sun set.
Bóyá lọ́mọ pé tí òòrùn èèyàn bá ti wọ̀,
It's like you don't know if your sun sets, they give you fake.
pàǹdà ni ọmọ gbé ilé èèyàn lọ́rùn. Pàǹdà ni ó yóò dà fún ọ. Pàǹdà ni ọmọ gbé ilé èèyàn lọ́wọ́.
You be given fake.
Rákẹ́lì ló ń retí.
He was expecting Rachel.
Líà náà fún un.
Leah was given to him.
Ó ń retí góòlù.
He was expecting gold, but he was given fake
Wọ́n gbé pàǹdà lé lọ. Torí òòrùn rẹ̀ wọ̀.
because his sun had set.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ọfà tó bá òòrùn mi tó fi wọ̀ lójijì.
The arrow that got to my son and made it set suddenly.
Gbọ́rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Jáde.
Come out.
Ó yá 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 yá.
Ní orúkọ Ẹ̀mí mímọ́.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Ọfà tó bá òrùn mi tó fi wọ̀ lójijì.
Ọfà tó bá òrùn mi tó fi wọ̀ lójijì.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà. Ó yá jáde. Ó yá jáde.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ó yá jáde. Ó yá jáde.
Ó yá jáde.
Ọfà tó bá òrùn mi tó fi wọ̀ lójijì.
Ọfà tó bá
Gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà. Ó yá jáde. Ó yá jáde.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Jáde. Gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà. Ó yá jáde.
Jáde.
Ó yá jáde. Ó yá jáde.
Olúwa wá.
In Jesus' name we pray.
Nígbà tí òòrùn wọ̀, ọ̀nà èèyàn á sì dàrú.
When the sun sets, your ways will be scattered.
Nígbà tí Olúwa ó tún ayé ẹ̀ ṣe,
And when Lord would rebuild his life, the sun rose again
òòrùn là padà. Ayé ẹ̀ wá jáde.
and his life came forth.
Gbogbo ohun tó sọnù padà.
And everything that has been lost was regained.
Ǹjẹ́ ló mọ̀ pé bí òòrùn bá sì wọ̀,
Do you know that if the sun sets,
ǹjẹ́ ló mọ̀ pé ò ní bọ́ nínú gbèsè yẹn?
do you know you will not be free from that debt?
Ǹjẹ́ ló mọ̀ pé bí òòrùn bá sì wọ̀,
Do you know that if the sun is still set, you went into your husband's house with a virgin?
virgin ló gbé wọlé ọkọ? Àǹtí, kò ní sọ́mọ.
My sister, there wouldn't be children.
Torí ibi tó ń lọ, òòrùn bẹ́ẹ̀ ti wọ̀ bọ́ lọ́nà.
Because where you're going, the sun there already set on your way to the place.
Tó o bá gbàdúrà, kó o nírú ìrírí tí Jacob
And if you do not pray and have the kind of experience that Jacob had, and have the night called Jacob's night,
kó o ní òru tẹ́ ń pè ní òru Jacob, òru ìjàkadì pẹ̀lú àyànmọ́,
the night with battles of destiny,
òru tí ẹ wọ́n máa gbòòrùn lójú èèyàn.
the night that takes sleep from your faces.
Mo rọ̀ ibikíbi tó bá wà lórí
I beg you, wherever you are worldwide, on the 17th, on the 18th, on the 19th, we want to battle in a very powerful theme.
ní on the 17th, on the 18th, on the 19th, a fẹ́ jìjàkadì nínú àkórí gbòòrò. Sọjí ìwọ Samson, tí a ti mú ọ̀rọ̀ kan jáde.
Awake, O ye Samson, that we brought out a word from.
Níbo ni Ọlọ́run ìgbà tí wọ́n wà?
Where is the God of our time?
Ọlọ́run àwọn bàbá ìlànà.
The God of this fathers paved way.
Ọlọ́run àkókò yìí dà?
Where is the God of this time?
Ọlọ́run ìgbà ni, Ọlọ́run àkókò yìí, Ọlọ́run gbogbo ìgbà, kú iṣẹ́ rẹ̀. A fẹ́ mi ọwọ́ Ọlọ́run àkókò yìí.
We want to shake the hands of the God of this time.
Kí oòrùn tó wọ̀ lè jáde.
For the sun that has set should be arose.
Kí ògo tó sọnù lè padà.
So the lost glory can come back.
A fẹ́ mi ọwọ́ Ọlọ́run àkókò yìí.
We want to shake the hands of God of this time.
Kí ìgbà tó ti lọ lè padà.
So the lost time can come back.
Oníṣẹ́ òòrùn lè ràn.
Are you asking if the sun can rise again?
Ó lè ràn.
It can rise again.
Joshua mọ agbára òòrùn.
Joshua knew the power of sun.
Ó bá òòrùn sọ̀rọ̀.
He spoke with the sun.
O ò gbọ́dọ̀ wọ̀ lórí mi o.
You must not set on me.
Kógun má borí mi.
So battles do not overcome me.
Bí òòrùn bá wọ̀ léèyàn lórí, ogun á máa borí èèyàn.
If the sun sets on you, battles can overcome you.
Ó bá òṣùpá sọ̀rọ̀.
He spoke with the moon.
Ìwọ òṣùpá, o ò gbọ́dọ̀ jó, o ò gbọ́dọ̀ pajúdé.
You moon, you must not close forth.
Tí n bá nígbà ọ̀sán, kí n lè ní ìgbà alẹ́
If I have it during the afternoon, so I can have a time of night as well.
Kí n má fi alẹ́ mi jagun.
So I do not fight battles with my night.
Ah, alẹ́ Jacob korò.
The night of Jacob was so bitter because sun sets.
Torí òòrùn wọ̀. Ọpẹ́ Ọlọ́run
Thank God for God that made the sun rise again.
tó la òòrùn padà. Bíbélì pé bó ti kọjá Pẹ́nẹ́lì,
The Bible says as it passed Peniel and the sun rise again.
òòrùn sì là. Ayé Jacob sì fọ̀n padà.
And Jacob's life voiced out again.
Ó bọ́ lábẹ́ àjàgà Lábánì.
And he was free from the yoke of Laban.
Ó di ẹni òmìnira.
And he became a man of liberty.
Àánú bẹ̀rẹ̀ sí fọ̀n lórí ẹ̀.
And mercy began to speak over him.
Májẹ̀mú bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́
And covenant began to work for him.
Ibi láti fẹ́ gbàdúrà.
And this is where we want to pray.
Oòrùn tó wọ̀ táyé mi fi rí báyìí.
The sun that said that made my life to be like this.
Oòrùn tó wọ̀ tí mo fi donígbèsè.
The sun that said that made me become a debtor.
Oòrùn tó wọ̀ tí ìyàwó fi kú mọ́ mi lórí.
The sun that said that made my wife die.
Oòrùn tó wọ̀ tí ọkọ fi kú mọ́ mi lórí.
The sun that said that made husband die.
Oòrùn tó wọ̀ tí ọmọ fi kú mọ́ mi lọ́wọ́.
The sun that said that made my children die.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Là padà.
Come forth again.
Kàtẹ́ má kàtà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, oòrùn tó wọ̀ lé mi lórí tí mo fi wọ gbèsè. Oòrùn tó wọ̀ lé mi lórí tí ayé mi fi rí báyìí. Oòrùn tó wọ̀ tí mo fi di onígbèsè.
Oòrùn tó wọ̀ tí mo fi donípò Oòrùn tó wọ̀ tí mo fi donípò Lórúkọ
Ní orúkọ Jésù. Olúwa Jèhófà. Ó yá jáde. Ó yá là padà. Oòrùn tó wọ̀ tí mo fi Ó yá máa là padà.
Máa là padà. Ẹ gbàdúrà.
Ó yá máa là padà. Ní orúkọ Jésù.
Àyànfẹ́ gbàdúrà.
Ó yá máa là padà.
Àyànfẹ́ gbàdúrà.
Ó yá máa là padà. Ó yá máa là padà.
Jésù.
Ó yá máa là padà.
Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà kejì.
This is the second prayer.
Gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí ẹ̀ pé àdúrà mẹ́rin la ó gbà.
As I have promised that we'll pray four prayer points.
Oòrùn tó wọ̀ tí mi ò fi tẹ́gbẹ́.
The sun that said that made me not to be up to my mates.
Oòrùn tó wọ̀ tí mo fi ń wo ẹgbẹ́ mi bí Ọlọ́run.
The sun that said that made me to be looking at my mates like God.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Là padà.
Rise again.
Yáyáyá.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Oòrùn tó wọ̀ tí mi ò fi tẹ́gbẹ́.
Oòrùn tó wọ̀ tí mo fi wo àwọn ẹgbẹ́ mi bí Ọlọ́run.
Oòrùn tó wọ̀ tí mo fi wọ àwọn ẹgbẹ́ mi bí Ọlọ́run. Ó yá là padà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà. Ó yá là padà. Ó yá là padà.
Ó yá
Ó yá là padà. Ní orúkọ Jésù. Ó yá là padà.
Ó yá
Ó yá là padà. Oòrùn tó wọ̀ tí mi ò fi tẹ́gbẹ́.
Jésù.
Olúwa.
In Jesus' name we pray.
Àdúrà kẹta.
The third prayer point.
Oòrùn tó wọ̀.
The sun that set.
Tí ajé ọ̀run mi fi kú.
That made my heavenly wealth to die.
Oòrùn tó wọ̀.
The sun that set.
Tájé ọ̀run mi fi kú.
That made my heavenly wealth to die.
Gbọ́ Olúwa.
Hear the word of the Lord.
Ó yá, là padà.
Rise again.
Ó yá yá ó
Ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, oòrùn tó wọ̀ tí ajé ọ̀run mi fi kú. Gbọ́rọ̀ Olúwa Jèhófà. Ó yá là padà. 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 Ní orúkọ Jésù. Ó yá là padà.
Olúwa.
In Jesus' name we pray.
Àdúrà kẹrin tó gbẹ̀yìn.
This is the fourth and the last prayer point.
Oòrùn ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
The sun of my life, hear the word of the Lord.
Ràn lẹ́ẹ̀kan sí.
Rise again.
Mi ì fẹ́ mọ tó ṣe tó dé bá ọ tóòrùn fi wọ̀.
I don't want to know what came over you that made your sun set.
Mọ Ọlọ́run Jacob.
But I know the God of Jacob, the one that made the sun rise again.
Ẹni tó mú kóòrùn ràn padà. Bóyá àwọn náà jí ni lẹ́sẹ̀ bíi ti Jacob.
Maybe you also happen to be like Jacob.
Bóyá o purọ́ fún bàbá ẹ bíi Jacob.
Maybe you lied to your father like Jacob.
Bóyá o tiẹ̀ ti dẹ́ṣẹ̀ àgbèrè kan tó gbé ẹ ṣubú.
Maybe you have even committed an adulterous sin that made you fall.
Bóyá o tiẹ̀ ti wò pọ́nà ò lè là mọ́.
Maybe you already even think that the ways cannot be opened again.
Bóyá tiẹ̀ ti fi ọ́ ṣépè ìdílé.
Maybe you were cursed from your family.
Oòrùn yẹn lè là padà.
That sun can rise again.
Bí ó bá là padà lórí Jacob,
If it rises again on Jacob, you will decree to the sun now.
ó pàṣẹ fún oòrùn yẹn báyìí. Oòrùn ògo mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
The sun of my glory, hear the word of the Lord.
Lẹ́ẹ̀kan sí.
Rise again.
Ó yá yá.
Ní orúkọ Jésù. Ẹ̀mí Oòrùn ògo mi, gbọ́ Ó yá ràn lẹ́ẹ̀kan sí.
Ẹ̀mí Mímọ́, Oòrùn ògo mi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ó yá ràn lẹ́ẹ̀kan sí.
Ràn lẹ́ẹ̀kan sí. Ràn lẹ́ẹ̀kan sí. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Orúkọ Jésù.
Amen.
Mo súre fún gbogbo ẹ̀yin èèyàn yìí.
I bless these people.
Ẹ̀yin tẹ́ wà ní yàrá agbára pẹ̀lú.
Those of you in the room of power with me, and those of you that are worldwide watching, those of you that are watching right now, and those of you that are sharing it, as you are sharing it, the sun of your glory is shining.
Àtẹ̀yin tẹ́ wà káàkiri orílẹ̀-èdè Ẹ̀yin tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. Àtẹ̀yin tẹ́ ń share rẹ̀. Bó o ti ń share rẹ̀ yẹn lòrùn ògo rẹ̀ Bó o ti ń fi ránṣẹ́ tó ń pín, tó ń pín, tó ń pín.
As you are sending it across, so also your sun of glory is shining.
Bẹ́ẹ̀ lòrùn ògo rẹ̀ jáde. Ẹ̀yin tẹ́ ń pín lọ́wọ́lọ́wọ́.
Those of you that are sharing it right now, and those of you that you still share, and those of you that will pray this prayer point again, do not forget 1 a.m.
Àtẹ̀yin tẹ́ ó tún máa pín pẹ̀lú Àtẹ̀yin tẹ́ ó tún tún àdúrà ìgbà lóru. Má gbàgbé aago kan òru láti gbà.
to pray with this prayer.
Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ Òòrùn rẹ̀ ó sì jáde ní àárọ̀.
In the name of the Lord of hosts, your sun will rise again.
Ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí.
In the name of the Father, the Son, and of the Holy Spirit, the Sun of your glory rise again.
Bẹ́ẹ̀ ni kó rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Má gbàgbé o.
Do not forget 17th, 18th, 19th of this fourth month that we have.
17, 18, 19 oṣù kẹrin Ee, má fi ṣeré.
Do not joke with it.
A ó gbàdúrà ní gbogbo òru náà.
We will pray all night.
On 16 ní àyájọ́ ọjọ́ tá a bí mi sí orílẹ̀ ayé.
On the 16th is my birthday on this world.
But 17, òru 17, òru 18, òru 19, a ó fi gbàdúrà.
But 17th, 17th night, 18th night, and the 19th night, We'll pray together.
Òòrùn yẹn ó ràn lẹ́ẹ̀kan.
That sun will rise again.
Ní gbogbo ibi tó bá ti wá ń bọ̀.
Wherever you're coming from, you're coming to Elenu Shonsho.
Ẹlẹ́nu Ṣóńṣó ló ń bọ̀. Ní ká tó dé Ìdó.
Before we get to Ido, along Nayot and Ile Tuntun Road, just tell them that you are going to Prayer City God of our fathers, or you are going to God of our fathers mountain.
Ní ìkọjá Náyọ̀tì àti Ilé Tuntun. Ìwọ sá sọ pé Prayer City Ọlọ́run àwọn bàbá wa. Tàbí kó orí òkè Ọlọ́run àwọn bàbá wa. Ló ń lọ lẹ́lẹ́nu Ṣóńṣó.
You are going there at Elenu Shonsho.
Ìṣẹ̀lẹ̀yẹlé ló ti béèrè.
Either you ask from Eleyele, either you ask from Dugbe, either you ask from BCJ, either you ask from Roundabout, wherever you're coming from, they will describe the place to you.
Ìṣe Dùgbẹ̀ ló ti béèrè. Ìṣe BCJ ló ti béèrè. Ìṣe Roundabout ló ti béèrè. Gbogbo ibi tó bá ti mọ̀. Wọ́n á júwe ibẹ̀ fún. Káàkiri àgbáyé ni kó máa bọ̀.
Worldwide, you can come over.
Ilé wà tó dé sí.
There are places for you to stay.
Tó fẹ́ tó ní afẹ́fẹ́ ìgbàlódé.
If you want the one that has air condition, there is.
Ó wà. Ó ò sanwó.
You are not paying.
Mo bẹ́ yẹ ọmọ Ọlọ́run lẹ fẹ́ ọlọ́wọ́ tàbí kọ́.
Children of God, you gave us the money that we used to build, so you sleep there for free.
Àmọ́ compulsory o.
But it is compulsory for you to pray.
Bí àdúrà bá ti bẹ̀rẹ̀, wọ́n á rú ẹ jáde ni.
If the prayer starts, you'll be sent out.
Tó o bá dẹ̀ ti dórí òkè, tó o fẹ́ gba ilé, tó o fẹ́ fún ọ ní key, o ò sanwó.
And once you get to the mountain, that you want to take residence, and you want to be given the key that you didn't pay, go and ask for Pastor Adeyemi.
Pásítọ̀ Adéyẹmí ni kó béèrè. Òun ló wà ní charge.
He's in charge.
Anywhere tó bá ti mọ̀, yóò dẹ̀ fún ẹ kọ́kọ́rọ́.
Anywhere you're coming from, and the keys will be given to you.
Ah, ó dẹ̀ ó gbádùn Ọlọ́run.
And you will enjoy God so much.
Títí di àkókò náà.
Till that time, stay blessed.
Stay blessed.
Glorious and worthy to be praised.